We are still on nothing else than justice for Mohbad. I want you to pay attention to this one from the beginning of it till the end. You're about to hear what you have never heard before. This is deep. This is explosive. This is unbelievable. Unbelievable. All of this while, we were chasing shadows, thinking we are seeking for justice for Mohbad. A woman that is supposed to be a mother, a woman that Nigerians showed empathy to. They donated money. They gave her a lot of money. They felt that this was going to help them cushion the effect of the RIP of Mohbad. They thought that with this money, Wunmi will be able to manage the demise of Mohbad and take care of that child called Liam. Not until the bubble bursted. Now, we are in a new phase of justice for Mohbad. And this is a shocker. This is a shocker. This is a shocker. I repeat again, may we not have a woman in our life like Wunmi. May we not have a mother, a woman like Mohbad's mother. May we not have such people in our lives. Hell is about to break loose. This is highly unbelievable. And when I say unbelievable, I want you guys to believe me. This is unbelievable. What you're about to hear will burst your eardrums. Like, what? Really? Can this be true? Is this possible? Can a woman do this? Can a mother do this? Like, seriously? Well, I am not surprised because I've said it times without number that the only person seeking for justice for Mohbad is Mohbad's father and no other person. No one. No one. When Wunmi rushed, got lawyer Falana, we all knew that she was doing this to cover up her tracks. And yeah, Lawyer Falana cannot cover up your track. It is not possible. The RIP of Mohbad has shut down Gistlover, exposed what Gistlover is all about, not because people trusted it anyway. It was just a way of them whining out, laughing at other people's parade. And of course, certain things were put out on social media. It made people busy. It also exposed certain people, exposed the structure, exposed a lot of things. Pay attention to this video and we'll be talking more.
Ẹ má tí jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ máa gbọ́ voice note ẹ lọ.
Ẹ gbà lórí ọmọ mi, ẹ dẹ̀ fẹ́ gba dúkìá, ẹ fẹ́ gbà nítorí ó bí ọmọ, ó dẹ̀ níyàwó, ẹ tún fẹ́ jogún ẹ̀. Ṣé justice of Mohbad náà lẹ̀ ń wá báyìí? Ṣé justice of Mohbad lẹ̀ ń wá? Àwọn ọmọ Nàìjíríà ṣì máa dá sí i. Ṣe láwọn tẹ̀ sí lọ́ fún lówó yẹn, tẹ̀jọ́ fún lówó, tẹ̀jọ́ support ara yín yẹn, ẹ sì jọ máa parun ni. Ṣé justice of Mohbad lẹ̀ ń wá báyìí? Ẹ sin ọmọ ọlọ́mọ, ẹ fi ń gbowó. Àwọn Africa Television ti jọ padà lẹ́yìn ara yẹn. Ẹ̀yin olè, olè, ẹ fẹ́ jogún ọmọ mi, ẹ fẹ́ jogún ẹ.
Àbólórí burúkú ni ìyá Mohbad ni. Wọ́n fẹ́ jogún ọmọ ẹ̀, so ìwọ lè padà wá sọ pé o lọ́mọ. Àwọn ọmọ tó já sílẹ̀, àwọn ọmọ tó wẹ̀yìn wò, àwọn ọmọ tó bá babaláwo sá lọ, ìwọ pé wọ́n fẹ́ jogún ọmọ ẹ̀. Ibo ló wà fún odidi 15 years? Tọmọ yẹn ní 15, ọmọ yẹn tún bu ẹ̀ láṣìírí, ó ní 10 years I no see mommy. 15 years, bàbá yẹn tuntun sọ, bàbá yẹn ní kò ń ṣe 10 years, 15 years ni. Ìwọ náà fẹ́ jogún ọmọ. Ṣé ipò lórí burúkú nìyá yìí? Ó wá ikú tó pa ọmọ, ogún ló ń jà sí báyìí. Ṣe rí pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́nìí, Ọlọ́run ò ní fìyà yín ṣe bùkà, kò ní fìyà yín ṣe, kò ní fi ṣe àgbélébù yín nínú ayé yín. Àbẹ́ ẹ̀gbọ́ya ẹ̀ ni ẹ wọ̀ ogún nìyá yìí sọ. Wọ́n ní kí ló pa ọmọ? Wùnmí wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọmọ, Dàgóṣà wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọmọ, Àdúrà wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọmọ, ìyá Mohbad wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọmọ. Ìwọ ń bọ́ta sọ pé wọ́n fẹ́ jogún ọmọ. Ṣọ́rọ̀ ogún là ń sọ yìí àbí kí ló pa ọmọ? Ẹ máa gbọ́ lọ.
Ẹ lọ ń sáyìn ẹ̀yin, àwọn gba 75, ẹ̀yin gba 25. Ibi tẹ́ ẹ ti sí, mo mọ̀ pé ṣe máa jọ tira yín síbi tẹ́ ẹ jọ fẹ́. Orí Mohbad, ẹlẹ́dàá Mohbad sì jọ máa tì í papọ̀. Ìyàwó níyàwó ni mí o. Àwọn ọmọ yẹn, ọmọ ọlọ́mọ ni o. Jòsí kọ́ ló bí wọn o, ọmọ ọlọ́mọ ni wọn o. Bó tẹ̀ ṣe máa rí fún ayé gbogbo yín.
Ṣe ti gbọ́? Jòsí kọ́, bàbá Mohbad kan ló bí àwọn ọmọ yẹn. Ìyá Mohbad, ibi tó ti daft nìyẹn. Mo sọ pé tó bá ń wá the daftest person in the world, ìwọ ló máa gbà wọ́ọ̀dù yẹn. Jẹ́ wá sọ fún ẹ, òfin sọ pé kó má jẹ́ bàbá gan ló bímọ. Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? The fact pé bàbá ló tọ́jú àwọn ọmọ yẹn dàgbà, bàbá ní ẹ̀tọ́ sí gbogbo nǹkan ọmọ yẹn. Olórí burúkú, òun kọ́ ló bímọ, wàá sọ bẹ́ẹ̀ náà.
Ibi tí Wùnmí tiẹ̀ dé ni, ibi tí jẹkújẹ tiẹ̀ dé, wàá jẹjẹkújẹ. Ìgbà tó sọ pé ọmọ kú tó bọ́ta, tó ń sọ̀rọ̀ deep freezer, tó ń sọ̀rọ̀ ọjà tó fẹ́ rà fún ẹ, ibẹ̀ bó ti mọ̀ pé òun ṣe ìyá tó lálùbáríkà lórí ọmọ. Because tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, o ò ní máa sọ pé wọ́n fẹ́ jogún ọmọ. Àbí gbogbo yóò rántí ní ìjọ́ tí Mohbad kú, ó ṣẹ̀ṣẹ̀ ra deep freezer mẹ́ta fún mi ni, ó náà máa já ṣọ́ọ̀bù méjì pọ̀. Ìjọ́ kejì ló ní pé Wùnmí máa gbé mi lọ, a máa lọ ṣe shopping, 5 million ló kó fún mọ̀mí. Ṣé gbogbo yóò rántí ni? Ìyá yóò máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ kú tó pa ọmọ. Ọ̀rọ̀ deep freezer mà ló sọ́njọ́ yẹn. Ṣé yẹn ló wá fẹ́ jọ yín lójú? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Òun lẹ ń ṣe yẹn. Ìyá tí ẹ jáde síta, ó ń ṣépè fún mi. Ìyá tí ò mọ̀ mí rí, ó ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ṣépè fún yín, ó ṣépè fáwọn ọmọ, ó tún ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Gbogbo èpè tí ìyá yín ṣẹ́ yẹn pátápátá, bó ṣe máa rí fún yín nìyẹn o. Kò ṣèmi ni mo ní o. Èmi ò ní jẹ gbì, mi ì dẹ̀ ní kú gbì. Justice of Mohbad lẹ wá yẹn, ẹ fòkọ ọmọ yẹn.
Ìyá Mohbad, point of correction, wọ́n kúná gba tíṣà fún ẹ náà. Ó ń jókòó, ó ń jókòó ní ọ̀n tí tíṣà bá ti dé ló máa sọ pé ó fẹ́ lọ ṣe nǹkan. Ṣé ń gbọ́ mi, Ìyá Mohbad? It is not justice of Mohbad, justice for Mohbad. Ìwọ kan yìí náà ló ń ṣe 120 mi, 120 mi. It's not justice of Mohbad. Ṣé gbogbo yín ò gbọ́ látàárọ̀ ni? Mi ìgbọ́ kẹ́ comment sí justice of Mohbad, justice of Mohbad. Ṣé gbogbo yín ò gbọ́ ni? 120 mi tún ti fún wa ní mi o, justice of Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ yẹn ráre, ẹ wá ń gba owó lórí ẹ, ẹ wá ń gba owó lórí ẹ. Ọmọ yẹn ti pé 5 months báyìí. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Lágbára ìwòwò tí mo fi bí ọmọ yẹn, ó máa da yín lẹ́jọ́. Ọyàn mi méjèèjì táwọn ọmọ yẹn mu, ó máa bí yín léèrè.
Ìyá Mohbad, point of correction. The only time tí pè máa mú àwọn tó ń ṣépè fún yín ni pé ó jìṣẹ́ jìyà lórí àwọn ọmọ yẹn. The only time tí pè máa mú àwọn tó ń ṣépè fún yín nìyẹn. The only time tó lè pé àdàbí tó máa mú gbogbo àwọn tó ń ṣépè fún nìyẹn. Ó jìṣẹ́ jìyà lórí wọn. Sórí tí bàbá Mohbad kan bá pe àdàbí lé ẹ lórí, á mú ẹ in billion folds, because ò mọ̀gbà tí ọmọ yẹn ń jẹ, ò mọ̀gbà tó ń mú, ò mọ̀yà tó jẹ lórí àwọn ọmọ yẹn. Ọbẹ̀ dùn tán ni Mohbad pè ẹ́ kó wá jẹ. Bí yá ká ní Mohbad ò pẹ́ sínú ayé ẹ̀ ni mo yìí ń sọ lẹ́ni, Mohbad ò ní kú. Ó pẹ̀ láwọn tó gbàbọ̀dè fún Mohbad, èmi ń sọ bẹ́ẹ̀, because ó mọ ikú tó pa Mohbad. Ó rí ìwọ ló pè wọn pé bàbá yẹn. Ìgbà tó pé ìwọ ló pé bàbá, ó wá sọ fún wọn pé bàbá tí ń bọ̀, wọ́n ní kó lọ pàdé ẹ̀ lágungi. Bàbá wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà, ọmọ yẹn ti wà òkè. Kí ló mú wọn sọ pé ọmọ yẹn wà òkè? Ya Mohbad, ó dẹ̀ sọ, ó sọ pé ò síbẹ̀, ó rí Mohbad sójú, ó rí, because àbúrò ẹ jẹ́ ká mọ̀ pé aṣọ ẹ̀jẹ̀ tẹjọ rí lókè yẹn, tóun ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló pọ̀, kí ló dé táṣọ ẹ̀jẹ̀ ṣe pọ̀ ní orí aṣọ ètò yìí. Ó wá bọ́ta. Ṣé wọ́n tó lè bọ́ta? Àbúrò ẹ, mo ti send fídíò yẹn sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àbúrò ẹ confirm pé òun rí aṣọ ẹ̀jẹ̀. Ìwọ bọ́ta, ó ní kò ráṣọ ẹ̀jẹ̀ kankan. Ìyá Mohbad, is this how evil you can be? Ìwọ tó ti ta birthright yẹ ìtorí ìjẹkújẹ, ìjẹkújẹ tó lè gbà lẹ́ni kó di ọ̀la kó filẹ̀ ṣe aṣọ bora. Kí la mú wáyé ta fẹ́ mú lọ sọ́run? Àmúlẹ̀ mọ́fo. Tó bá yẹ pé lóòótọ́ ló fi oyún ẹ̀ gbé ọmọ ìwọ̀n 20 mi, justice of Mohbad. Ìwọ wá ń pe àdàbí fáwọn wo? Àdàbí padà sí ẹ lórí, ó padà sí Wùnmí lórí, ó padà sí Dàróṣà lórí, ó padà sí Àdúrà lórí, ó padà sí Blessing lórí. Àdàbí tẹ̀ bá mọ nǹkan tó pa Mohbad, ó padà sí Prime Boy lórí.
Justice of Mohbad, ó ti ní tó bá ṣe Mohbad, kò ń ṣe Mohbad ló yẹ kó kú, Àdúrà ló yẹ kó kú. Ìwọ náà dẹ̀ support ẹ̀ ipe kọ́mọ ẹ̀ kú. Ẹ̀ sì mọ̀ kankan. Mo mọ̀ pé àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Àfi tí ò bá sí Ọlọ́run ló kù, àfi tí ò bá ń ṣe Ọlọ́run ló fún mi ní àwọn ọmọ yẹn ló kù. Èmi mọ̀ pé kó gun eégún yín kó máa jó níṣó, eégún yín máa jó, eégún ẹ ìjọ ẹ ẹ ọ ní eégún tó bá dé kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ sì máa wòran ni, torí òtítọ́ àti òdodo èmi sì ń bọ̀ wá sọ́ńtà. Ṣọ́ọ̀n ló bí Mohbad? Nǹkan ló bí Mohbad o.
Àti gbọ́ àṣànà, senior àṣànà, ìyá Mohbad, senior àṣànà. Àti gbọ́ òun kọ́ ló bí Mohbad. Àti gbọ́ story for the gods, ṣùgbọ́n òun ló tọ́ Mohbad. Àṣànà, òwò tó gbélẹ̀ ló gbélé Wùnmí lọ́wọ́, òwò tó gbélẹ̀ ló gbélé Wùnmí lọ́wọ́ náà.
Òun ló ṣe ń dóhùn mi lójú ẹ tí Wùmí ṣe gbọ́ ọmọ àlè wá fọ́mọ ẹ tó sọ nǹkan kan tó tún mọ ikú tó pa ọmọ ẹ tó yìí ń pe àdàbí ìwò mẹ́pà àdàbí pa ẹ́, ó pa jẹwẹjẹwẹ tí ẹ ẹlẹ́nu pagbó, ẹlẹ́nu papò bíi igi gẹdú. Ìwọ tó jẹ́ pé Wùmí dìídì sọ fún Tèmilọ́lá, Tèmilọ́lá tó wà lórí Instagram, ó ní, "I don't trust her, I will send her out of my house soon." 2 days later ni Wùmí lé ẹ jáde náà tó lọ sáyọ̀bọ̀ lọ́dọ̀ ìyá ìyá ẹ̀. Ẹ ṣe bọ́ta kẹ́dì bọ́ǹkẹ́ pé mò ń parọ́. Wùmí sọ fún Tèmilọ́lá ni àfi tí mo ní chat yẹn bíbáyìí. Wùmí sọ pé even this one sitting beside me, ìwọ ló jókòó tí ń jọ yẹn. Ó ní, "I don't trust her, I'm gonna send her out of the house soon." 2 days later ni Wùmí lé ẹ jáde náà. Mo dẹ̀ bọ́ta, mo confirm ẹ̀, mo ní ìyá Mohbad ò sí ń bẹ̀ yẹn mọ́, ó ti wà ní Ayọ̀bọ lọ́dọ̀ ìyá ẹ̀. Ìwọ wá ń pe àdàbí fáwọn ta ni? Àdàbí á da, àdàbí á da fún ẹ in billion folds torí òun ṣàbíyamọ, ó gbàbọ̀dé fún Mohbad.
Ó lè ní ọmọ ọlọ́mọ ni, ìyàwó níyàwó ni mí. Ṣebí ó lọ sọ ní kóòtù pé ìyàwó níyàwó ni mí? Àwọn ọmọ ọlọ́mọ lọmọ yẹn o, tó bá ṣe pé òun ló bí Mohbad ní tòótọ́ àti òdodo, ó máa máa ṣorí burúkú tó ṣe yẹn. Ṣé wọ́n máa ṣorí burúkú? Ẹjọ́ máa ṣorí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn. Ẹjọ́ ń gbowó lórí ọmọ, ẹjọ́ ń pín, ẹjọ́ ń gbowó lórí ọmọ. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé wọ́n gan ríran rí Mohbad yẹn, ọmọ Mohbad yẹn gan rí? Ṣé o rí rí? Ṣé o rí rí? Ó dẹ̀ bímọ sisi ẹ, ó dẹ̀ níyàwó sisi ẹ, ó wá ń sí ríboríbo kiri. Ṣé justice of Mohbad yẹn, ẹ̀sán máa ké lórí yín. Ọyàn méjèèjì táwọn ọmọ mi mú, ó máa béèrè lọ́wọ́ yín.
Ọyàn náà dàyà Mohbad, yé gbá pálí ẹja tó ń pè lọ́yàn, yé gbá pálí ẹja tó ń pè lọ́yàn. Ah ah, ó dẹ̀ ń ṣe ọyàn mi, ọyàn mi, ọyàn náà dà, òun gbá pálí ẹja tó wà láyé, ó pè yẹn lọ́yàn. Ìwọ tó lè dàbàrà bọyàn kó máa náyàn mi. Ṣé Mohbad mọyàn ẹ ni? Tó bá mọyàn ẹ, ìkúnlẹ̀ àbíyamọ á ṣe ẹ́. Kò sí nǹkan tí Wùnmí lè ọ̀fà ẹ̀, ò ní gbà. Ó mọ nǹkan tó ń pè lẹ́jẹ̀ ni, ó mọ nǹkan tó ń pè lẹ́jẹ̀ ni, ó mọ nǹkan tó ń pè lẹ́jẹ̀ ni. Ìyá Mohbad, ó wá ń ṣe ọyàn ẹ, ọyàn náà dà, pálí ẹja.
Inú tí mo fi gbé wọn, ó máa béèrè. Abẹ́ tí mo fi bí wọn, ó máa béèrè lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ṣé tó bá ṣe pé ọmọ tiẹ̀ ló kú, wàá máa ṣàmọ́ títí ẹ báyẹn? Ṣé bá ṣe pé ọmọ ẹ ló kú, wàá máa ṣe báyẹn? Ẹ̀sán ké òkun bá jì máa dà. Gbogbo ẹ tẹ fọwọ́sowọ́pọ̀ pé kẹ́ má kọ́ máa sin ọmọ yẹn, gbogbo ilẹ̀ máa tẹ̀lé lọ.
Gbogbo yín tẹ̀ ń wò mí, ṣé mi ni mo get nǹkan kan ni? Kí ló dé tí woman yìí ṣe insist pé kán lọ sin ọmọ, káṣírí má bàa tú, kán má bàa mọ̀ ẹ̀pọ̀ mu àlè ni Wùnmí gbé dání? Why is she fighting like this? Why tó fẹ́ para ẹ̀? Ìtorí pé wọ́n ò sin ọmọ. Ọmọ tó kú, ẹ ti rántí ọmọ tó tọ́jọ̀ ní school kan báyìí tó kú yẹn last week àbí 2 weeks ago ló ṣẹ̀ṣẹ̀ sin ọmọ yẹn after 2 good years. Ìyá Mohbad, ẹ ti pa náà. Ṣé kọ́mọ yẹn tún kó kúkú à kó kúkú kó kú kó tún kú gbé ni? Ẹ ti pa náà. Ẹ jẹ́ ká wá ìdájọ́ òdodo fún un. Kò bá jẹ́ 10 years tá a máa fi rí ìdájọ́ òdodo, Ọlọ́run á fún wa rí tí ò dẹ̀ ní pé 10 years lágbára Ọlọ́run. Kí ló dé tó ń kánjú, ìyá Mohbad? Why are you in a hurry? Ojú tẹ kọ́kọ́kọ́ tí àbúrò ẹ tó gbọmú láyà ìyá yín ìgbà tó bí wọ́tọ́ tó sáré lọ ra pikin pósí, tó lọ ra pósí ọmọ kékeré, pósí 40,000 tó pè ní 1 million. Ìtorí ẹ fẹ́ kọjú sí Mohbad, ẹ tó wáyé pàṣírí ti tún sìn, ìwọ tún jà, ó ń ja ìjà tara pé kọ́. Ìyá Mohbad, wàá rí omi lójú báyìí, ẹ̀jẹ̀ ló máa pè.
Gbogbo yín tẹ fọwọ́sowọ́pọ̀ ipe kí wọ́n má sin Mohbad, gbogbo yín lẹ sì máa tẹ̀lé lọ torí ìkà ni yín. Ẹ wá ń fún wọn tèmi gbowó. Ṣó dá Mohbad yẹn mọ̀?
Àwọn ọlọ́pàá ló ṣépè fún àtàwọn tá a fẹ́ ìdájọ́ òdodo. Àní kọ́màsì Mohbad. Ìyá Mohbad, ó ti daft jù, you are so daft. Gbàtọ́ yẹ pé gbogbo time tó fi jẹ́ kó lọ́pọlọ lórí, wọ́n ti fi dú ẹ ilé sílé, ọ̀dẹ̀dẹ̀ sọ ọ̀dẹ̀dẹ̀, nǹkan àlejò, alábẹ́ sàárà, alábẹ́ inú àsásí, oko ti sásábẹ́ sásábẹ́ sásábẹ́. Gbogbo èyí tó fi jẹ́ kó gbọ́, wọ́n ti fokó kó gbogbo ọpọlọ ẹ lọ. Gbogbo ṣe ń sọ̀rọ̀, Wùmí tó dẹ̀ ń kọ́ ẹ náà, ọmọ ọ̀tá nìyẹn lóríta mẹ́ta ìta ẹlẹ́wà, gbogbo Lẹ́kí in and out tó èbèbè ní ìta la wà.
Ìtaláwà ìyá yín, àwọn bàbá yín làwa ń fẹ́ sìn. Ìtaláwà Wùnmí Wùnmí, àwọn ìtaláwà, we are outside. Ìyá yín, àwọn ìgbà tó ń fẹ́ bàbá Liam nìyẹn o. Ìtaláwà ìkakò wà wọ́n dì mọ́ kí Mohbad sọ ẹyọ kan báyìí, abu ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó mọ̀ gbà tí mo bí. Ṣé bàbá ẹ̀ mọ̀ gbà tí mo lóyún ẹ̀? Ẹ wá sọ pé ìwà justice of Mohbad. Ṣé justice of Mohbad nìyẹn? Ẹ̀yin olè bukọ, ẹ̀yin ìran kíran yìí, ẹ̀yin ìran máa ṣàǹfààní, ẹ̀yin ìkà. Ẹ̀yin náà dẹ̀ máa rí sisi yín o. Ẹ̀yin náà máa kó sisi yín lọ́nà lágbára ṣe Olódùmarè. Lọ́la pé wọ́n ti sìn Mohbad, ẹ máa kó sisi bẹ́ẹ̀ ṣe ń fojú ọmọ yẹn ráre. Ìwọ náà dẹ̀ bímọ títí ẹ o, ó ń bọ́ wà kàn wọ́n náà. Ṣe é rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin, tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ má ṣẹ̀sìn, àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pé gbogbo wọn síta ń sìn. Bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí n wá ṣe tí mi ò lọ ṣe, wọn àti ìyá Lọ́ládé. Ṣé torí pé mo tẹ̀ fi ilẹ̀ mú wò yìí, mo tẹ̀lé bẹ́ẹ̀.
Now, ṣé gbogbo yín gbọ́ bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ analyse ibi tó sọ yẹn fún yín. Ẹ jẹ́ kí n tún play fún yín. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ mẹ́ yẹn? Ó ní gbogbo yín, àṣírí yín ń bọ̀ wá tú, gbogbo àwọn tá a jọ ṣe nǹkan pọ̀. Ìyá Mohbad ló ń sọ̀rọ̀, Princess Adé Abíóyè. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Màá túbẹ̀ yẹn play fún yín. Ó ní gbogbo yín, àṣírí yín ń bọ̀ wá tú, àwọn tá a jọ ṣe nǹkan pọ̀, mo yìí ń bọ̀ ń ta wá tú àṣírí. Mo fẹ́ ṣàlàyé bẹ̀yẹn fún yín. Ẹ jẹ́ kí n dá padà, mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́, màá wá ṣàlàyé.
Ṣé ẹ rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin, tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ má ṣẹ̀sìn, àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pé gbogbo wọn síta ń sìn. Bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí n wá ṣe tí mi ò lọ ṣe, wọn àti ìyá Lọ́ládé. Ṣé torí pé mo tẹ̀ fi ilẹ̀ mú wò yìí, mo tẹ̀lé bẹ́ẹ̀ máa yí padà ni, torí pé wọ́n pé ìrònú pìwàdà ṣì wà fún ẹlẹ́ṣẹ̀.
Now, ìyá Mohbad ló ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n bàbá tó wà ní Amẹ́ríkà ló send voice note yẹn sí. Ìjọ tó rí bàbá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló send gbogbo voice note yìí sí wọn. So ìyá Mohbad ló ń sọ̀rọ̀. Now, ṣé ẹ jẹ́ kí n ṣàlàyé ibi tó sọ páṣírí yín máa wá tún yẹn fún yín. Ṣe rí kí Mohbad tó kú, ṣe rántí pé gbogbo wa ń sọ pé kí létí bàbá ẹ bá mi kọ̀ǹkọ̀ ò pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣàlàyé? Ṣé gbogbo yín rántí pa sọ pé kí ló dé tí bàbá, ìgbà tó ti rí pé gbogbo nǹkan tí Wùnmí ń ṣe fún Mohbad, kí ló dé tí wọ́n yà wọ́n, kí ló tó ń jẹ́ kí Mohbad fi Wùnmí sílẹ̀? Bàbá lọ ṣàdúrà ń gbà yẹn. Ṣó ti yé yín? Ìgbà tí bàbá wa lọ ṣe àdúrà, ibi tí bàbá ti lọ ṣe àdúrà yẹn, ṣe ń gbọ́? Wọ́n wá sọ fún bàbá pé nǹkan táwọn ń rí níwájú ọmọ bàbá, which is Mohbad, ipe obìnrin tó fẹ́ yìí o, ikú ẹ̀ ló fẹ́ yìí o, ipe ikú Mohbad àtọwọ́ obìnrin ló ti máa wá níwájú Ọlọ́run àti ènìyàn. Bó ti ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn. Ẹ máa love and like. Ṣé ń gbọ́ mi? Ìdí tó fi sọ páṣírí wọn máa tún mò ń sọ fún yín yìí o. Bàbá wa bí ibi tó ti lọ ṣe ìwádìí yẹn, bàbá wa bí wọ́n pé kí la lè ṣe sí, because àwọn ti try káwọn yà wọ́n títí títí, ìṣe lọmọ yìí padà lọ bá ìṣe ló dà pé wọ́n fi remote control, wọ́n fi ń control ọmọ àwọn, pé as a matter of fact gan pé ọmọ àwọn ò báwọn bá pè pé kó wá rí àwọn, kò kí ń wá mọ́, pé àwọn ò dẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀, ipe táwọn bá lọ ń gbà mí gan, ó máa lóhun ò sí lé. Ṣó ti yé yín? Ṣe ń gbọ́? Ẹ máa bá mi dì í mú o. Bàbá wa sọ pé kí ni bàbá aládùúrà yẹn lè bá wọn ṣe sí? Ṣe ń gbọ́ mi? Bàbá yẹn wá sọ pé nǹkan wà táwọn lè ṣe. Ó ní kí bàbá tó bá ti lè rí aṣọ Mohbad tó làágùn sí, wọ́n máa ṣiṣẹ́ fún ìpínyà máa wà láàrin òun àti Wùnmí. Ẹ bá mi dì, ẹ máa bá mi dè mọ́lẹ̀. Ìpínyà máa wà, wọ́n máa pín òun àti Mohbad, wọn ò ní fẹ́ra wọn mọ́. Bàbá Mohbad wá dáhùn pé à, ọmọ yìí kò fẹ́ rí mi àwọn onítàn, táwọn bá pè kó wá rí àwọn, kò ní wá. Táwọn bá lọ sọ́dọ̀ ẹ̀ gan, ó lè ní daddy mi, mò ń bọ̀ nísinsìn, á kàn fáwọn lówó mọ́tò, á jáde lọ. Ṣé ń gbọ́ mi?
Ṣẹ̀dẹ̀ rántí pé mo sọ fún yín pé aṣọ tó làágùn sí lọ sọ pé wọ́n need. Bàbá Mohbad wá ní òkè nǹkan kù táwọn lè ṣe. Bàbá Mohbad wá pé ìyá Mohbad. Ìyá Mohbad tí ń gbàbọ̀dé fún Mohbad tipẹ́tipẹ́ o. Obìnrin yìí lọ́wọ́ sí ikú tó pa Mohbad sẹ́. Ìyá Mohbad, wàá káwọ́ sẹ́yìn rojọ́. Wọ́n máa sọ̀kò pa ẹgbẹ̀yìn ni torí ó gbàbọ̀dé fún Mohbad. Ṣé gbogbo yín gbọ́ mi? Bàbá wa pé bàbá Mohbad. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n block àwọn olórí burúkú apọ́kọ́jáyé. Mo rí block. Ṣé ń gbọ́ mi? Bàbá wa pé ìyá Mohbad, ó ní báyìí báyìí lọ sọ o, to the extent pé bàbá tún mú woman yìí lọ síbẹ̀. Bàbá mú ìyá Mohbad lọ síbẹ̀. Ṣé ń gbọ́ mi? Ipe kó wá fetí ara ẹ̀ gbọ́. Ó dẹ̀ lóhun ti gbọ́ because òun ní access sínú ilé yẹn ju ọmọ ẹ̀ lọ, ju bàbá yẹn lọ́ngbà yẹn, because wọ́n ti ń fojú bàbá yẹn ráre. Wọ́n ti ní dandan kó wá fẹ́ ya Mohbad padà. Wọ́n ti ní kó lọ máa bá ya Mohbad sùn. Ṣé ń gbọ́ mi? Ìyá mo bàbá wa sọ pé nǹkan báyìí báyìí lọ́nìjò tí bàbá yẹn náà dẹ̀, bàbá yẹn náà sọ tí ìyá Mohbad gbọ́. Ìyá Mohbad dẹ̀ sọ pé òun ti gbọ́. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ lọ. Ìgbà tí olórí burúkú yìí máa lọ, bóyá ó lọ sọ fún Wùnmí ni o, kò yé wa. Aṣọ tó wá mú lọ kán fi ṣiṣẹ́ yẹn, àṣé kò kí ń ṣe aṣọ tó ń làágùn sí tán need. Fake aṣọ Mohbad nìyá yìí lọ mú fún bàbá lọ fi ṣiṣẹ́ yẹn. Bóyá ká sọ pé ó ti máṣọ ìlágùn yẹn lọ fún ni, Mohbad lè má kú lẹ́nìí.
The world of wickedness, the world of evil, the world of wickedness, the world of evil. If Mohbad's mother had not confessed, if Mohbad's mom did not open her mouth to tell the world herself, if it was Mohbad's father that said these things, people would have said, "Oh, this man is making it all up. They have turned it into infighting. It has become family crisis, family war, family battle." But we thank God that Mohbad's mother opened her mouth to say, "I am the cause. I am the reason behind the RIP of Mohbad. I am behind the RIP of Mohbad. I caused the RIP of Mohbad. I am involved in the RIP of Mohbad. I caused the RIP of Mohbad." This is all that she's saying. Now that she has uttered all of this out of foolishness, maybe God wanted her to confess. The spirit of Mohbad whipped her into confessing. Maybe she's going to come out to debunk, or not really debunk. She's going to come out to do what they call damage control, because she has uttered it already that she thought she was going to hurt Mohbad's father. She thought she was going to rope Mohbad's father. She thought she was going to accuse Mohbad's father. She thought she was going to make people dislike Mohbad's father. She thought what she was going to say will make people say, "Oh, Mohbad's father wanted to save Mohbad, but it was actually to take his son's life." Is it possible? How daft can this woman be? Like, seriously, you want us to believe that Mohbad's father went out to seek for spiritual assistance to take his own son's life? Is that what you're trying to tell us? You fooled yourself. You fumbled. God made you open your mouth to tell us the truth that you sabotaged the efforts of Mohbad's father to safeguard the life of Mohbad. They already knew. Mohbad's father already knew. Mohbad's mother already knew that this was going to happen. That woman, she has always been the cancer in the Alobas family. She crept into this. How I wish she has not been around after she left for 10 years. Maybe Mohbad would be alive. Maybe this would have been done successfully. Mohbad and his father, they started having some sort of not fight, but the man realized that Mohbad wasn't really like, Mohbad doesn't really want him around. And we now understand why. We now understand why. You see, not just Wumi's family. Mohbad's mother went to do some diabolic packages to make sure that Mohbad and his father do not see eye to eye. Yes, This is bigger than what we thought. We all thought that it was just that little thing where we can all just scream and shout and say, "Oh, justice for Mohbad, justice for Mohbad." Now it is clear that it is more than that. It is more than that. The conspiracy is so huge, and the reason behind it is poverty, wickedness and poverty. They all realized that Mohbad was having some kind of goodies with him here, and that least was able to give them transport fare to go back home. He was able to imagine Mohbad's mother turned the heart of Mohbad away from his father. Wunmi also working behind the scene turned Mohbad's heart away from his father. Mohbad and his father could not see eye to eye and talk as they normally would. Mohbad was running away from his father because he knows that his father will ask him certain questions and dig deep. Mohbad does not want to expose these things. Mohbad does not want to clarify these things. And this is one of the mistakes. Please learn from this. Learn from this. Mohbad didn't want to stay around his father that much. That is the reason why Mohbad's father had to send Mohbad's mother, like, "Look, this is serious. This is important. I got this information about our son. We have to safeguard the life of this child. Please, please, please get one of his clothes that he has sweated on." Now, Mohbad's mother looked at it. Okay, maybe this man wants to take this to some prayer houses or spiritual places so that he will now retract or take back the love or heart of Mohbad that I have turned against him, turned away from him. Maybe that is why she refused. Like, it was all about our own interest. That woman is so selfish. She didn't say, "Look, give me some couple of days," so that she herself can go to find out if there is anything as such. She didn't do it. All she spoke about that got me upset is this. She was asked about Mohbad. All she could talk about is, "Oh, they told me that Mohbad was going to do this for me. They told me Mohbad was going to take care of me. They told me this, they told me that." And not just that alone. She kept on talking about what Mohbad bought, more Mohbad. It was all about what Mohbad gave to her. And now we can see clearly that she is with Wunmi based on what Wunmi can give to her, what she can get from justice for Mohbad. That's the reason why. Now that Mohbad's father has gone on TV to play audio, Mohbad's father has gone on Brekete to play audio to make everything plain. Mohbad's mother got upset, like, "What? Hell no, this is not what I wanted. We didn't plot and plan this to be this way. What am I going to do now? What am I going to do now? What am I going to do? How am I going to go about this?" That's the reason why she came out again. This time around, laying curses. This is the height of it. This is the height of it. I don't blame Mohbad's father running from one prayer mountain to the other. He knows what he is dealing with. He's dealing with serpents and scorpions. He's dealing with vampires, demon possessed. In fact, people have said that Mohbad's mother offered Mohbad because she has been taking other people's children and enjoying it in their coven, and that Mohbad was... Because I cannot understand why Mohbad's mother, with all these facts and evidence, will still be angry. Angry that people are seeking for justice. People are helping, pushing to seek for justice for his son. She's so angry. I cannot understand it. I cannot understand it. That this woman will be so upset. This woman will be so angry. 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 So angry. Angry at those who want to help to get justice for her son. No, she's so angry. Like, no, why? Well, I'm kind of sort of lost here. I'm kind of lost here. Like, how is this possible? How is this ever possible? Like, I don't know if you guys understand this. Like, I don't know if you guys can flow with what I'm saying. Like, how is it possible for this woman to be so callous? How can she be this so selfish? Like, I just cannot understand how she cannot see beyond. But now we know. We don't need to think about it too far. No, we don't need to think about it far. No, we don't need to think about it too far. It is now obvious. It is obvious. It is obvious that this woman never, ever wanted justice for her son. She never wanted justice for her son. It was all about Money, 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 money. Money on her mind. Money, money, money. She cares less about what people are saying. She has cut off her eardrums, cut off all her ears. Like, no, it's about the money. She's so angry. She's so angry. Like, oh my God, this is going to expose the rot. This is going to expose the secret. Well, do you guys know that she even went ahead to say that Mohbad's father is not the father of Mohbad? He said, that's what she said. She said, so, end of story. Do not even request for DNA. And if you request for DNA, I'm still going to say that this child does not belong to you. This is so bad. She was the one working behind the scene with Wunmi, empowering Wunmi, telling Wunmi, don't worry, go ahead. Go ahead. We are with you. I am here with you. She's the one running from pillar to post, manipulating everybody. She's the one. She's the one doing these wicked things, running around, manipulating everybody. She's the one. She's the one. She's the one. This is so sad. The world of wickedness. A world where a mother can work against the progress of his own child. That's the kind of world that we live in. A world where a mother can try to manipulate everyone into thinking that, oh, she came out the other day, it's Naira Marley, oh, it's Naira Marley, oh. Like, seriously? It's Naira Marley, oh. Eventually, we realize that this has nothing to do with this. The conspiracy is more. The conspiracy is much more. Like you guys can see it now. The conspiracy is much more than what we thought. Is much, much more than what we thought. It is beyond human imagination. Beyond it. Look at where we are today. Can you guys imagine? Can you guys imagine this? I'm sure that most of you will not believe these things. Like, wait, is it possible for a mother to do such? Is it possible for a mother to go this length? Now you can see. I'm sure everyone can see it now. That giving birth to a child does not mean that that person is a mother. Mohbad's mother just gave birth like any other woman, but behind the scene, she is so wicked. May we not be married to our enemies. May we not be married to someone that will turn to be our enemy. May we not be married to someone that will crush and crash our days in life. This is so bad. This is so wicked. This is so evil. And she's not done yet. She's not done yet. She said, they want to inherit my son. Can you guys imagine it? They want to inherit my son. So Wunmi, the wicked, the weak, calling her a widow is even giving her too much. That wicked girl called Wunmi. So she's the one that should inherit. Now we understand. Do you know that this woman ran behind when she was called by family members, like, look, enough of this nonsense. You guys have to stick together to get justice for Mohbad. We are not telling you guys to come together as husband and wife, but this time around, you have to sit back, look inwards. She ran and told Wunmi and her family, like, ah, they told me, and God forbid. All because of money. All of this because of money. I don't know what you guys think of this one. What do you think of this latest development? Don't you see? Can you guys like see the wickedness of the wicked in all of this? Can you see how bad, how horrible this woman is? Can you guys see? Can you see how horrible she is? Can you see how wicked she is? I don't know if you guys can connect to what I'm saying. She's so wicked. She's so horrible.
She's so wicked, she's so horrible. We can as well call her a bad woman. These are the type of people that should not come across us in life, because if they do, they will break, they will tarnish, they will destroy. She just, I don't know. She's just so bad. So bad. She's just so bad. And she cares less about the consequences of her action. She's just interested in money, money, money. Laying curses. Laying curses. Laying curses on everyone. Do you know why she can? Because she has gotten what she wants to get. Money, and Mohbad is no more. Done with. End of story. I'm kind of waiting to see how long the money in her account will last. Maybe she has been promised, don't worry, the streaming revenue of Mohbad. Don't worry if this, they love his song. He will continue having. Let us wait and see how long. Let us wait and see. Unless certain people decide to revive Mohbad's music. In some couple of years now, who knows? Maybe nobody will be talking about this anymore. Because the purpose of this is to expose wickedness. Maybe in 2 years, maybe some people will try to remix Mohbad's song and then it will get revenue again. After that, I don't think. Because there are other things that will happen, other events that will take place. Drop your comment about this. See you guys in the next update.